Ẹgbẹ́ òkùnkùn National Association of Seadogs, èyí tó ń pè ní Pirate Confraternity, wọ́n mà ti sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà báyìí o, àti bí nǹkan ṣe rí lórí lábẹ́ ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá bí Ààrẹ Bọ́lá Tinubu bó ṣe ń ya owó kiri tí ẹgbẹ́ òkùnkùn náà, ìyẹn ẹgbẹ́ National Association of Seadogs, èyí tó ń pè ní Pirate Confraternity, tó sì ti ṣe ìkìlọ̀ pé Tinubu gbọ́dọ̀ dá àwọn owó tó ń yá kiri dúró tí ò bá fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wó lulẹ̀ tàbí ṣubú lójijì. Ẹ rántí wípé lára àlérí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe tẹ́lẹ̀ kó tó gbàjọba ni pé bóun bá ti yọ owó ìrànwọ́ epo èyí tó ń pè ní subsidy lórí epo pẹntiróòlù tí owó sì ń wà, nítorí pé owó subsidy náà ni ló ń gba owó Nàìjíríà lọ jù. Ó ní bóun bá ti yọ tí owó sì ń wà nílẹ̀, kò nílò kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa wá owó kiri mọ́ pé òun yá owó bíi ti ẹni tó ń gbàjọba lọ́wọ́ ẹ̀, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Gbogbo eléyìí ló sì tún jẹ́ kí Tinubu kó tún fowó kún àwọn owó orí àtàwọn owó orí ọjà kówó lè máa wọlé dáadáa, kó má bàa tún máa yá owó kiri mọ́. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí tó tún yọ subsidy tó kó gba aráàlú sínú ìnira, níṣẹ́ ló mà tún jẹ́ kàyéfì ńlá wípé Ààrẹ Bọ́lá Tinubu tún ti bẹ̀rẹ̀ sí ní máa yá owó látìgbà tó ti gba ìjọba. Kódà lọ́sẹ̀ tó kọjá yìí ló tún ṣẹ̀ṣẹ̀ kọ lẹ́tà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá pé òun fẹ́ yá bílíọ̀nù 2 àti 200 mílíọ̀nù dọ́là, $2.2 billion, èyí tí yóò lé ní tírílíọ̀nù 3 náírà dáadáa, ló pé òun fẹ́ yá ní orílẹ̀-èdè àgbáyé. Èyí ló sì fa ariwo ńlá táwọn èèyàn fi ń kọminú pé kí ló dé tí Tinubu tó tún yá dúró owó báyìí nígbà tó yọ subsidy tó tún fowó kún àwọn owó orí ọjà. Ṣùgbọ́n nínú lẹ́tà tí wọ́n kọ àti àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ ẹni tó jẹ́ olórí wọn, ìyẹn NASCAPOL, Ọ̀mọ̀wé Joseph Oteri, àtẹni tó jẹ́ igbákejì ẹ̀ tó ń pè ní second mate, ìyẹn Olóyè Bat Akẹ́lẹ́mọ̀, ẹgbẹ́ òkùnkùn National Association of Sea Dogs, ìyẹn Pirate Confraternity, ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí Tinubu ṣe ń yá owó yìí, wọ́n ní ó léwu. Wọ́n ní báwo ni ó ṣe jẹ́ pé gbogbo ìgbà àfi ká máa yáwó, ká máa yáwó kiri? Wọ́n ní gbogbo eléyìí Tinubu gbọ́dọ̀ dá dúró. Wọ́n ṣèkìlọ̀ pé bí Tinubu ò bá dá owó tó ń yá dúró, wọ́n níbi ẹni pé ó fẹ́ gbé Nàìjíríà ṣubú ni, nítorí pé bí gbèsè bá ti ń pọ̀jù lápọ̀jù, ó léwu fún àwọn ọmọ orílẹ̀-èdè náà àti ọrọ̀ ajé wọn. Ẹgbẹ́ òkùnkùn the National Association of Sea Dog Pirates Confraternity, wọ́n wá jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún Tinubu ni pé ìgbé ayé fàmílétè ntutọ́ àti ìgbé ayé ńlá tí wọ́n ń jẹ, kí gbogbo wọn lọ dínkù. Wọ́n ní ìnákúnàá tí wọ́n ná nínú ìjọba, tí wọ́n ra nǹkan bó ṣe wù wọ́n, tí wọ́n kò sì dín àwọn ìnákúnàá wọn kù, wọ́n ló léwu. Wọ́n ní dípò tí wọ́n yóò fi máa fa ọmọ Nàìjíríà yá owó kiri, kí Tinubu àtàwọn tó jọ ń ṣèjọba, pàápàá àwọn aṣòfin kan, dín owó tó ń gbà àti àwọn àjẹkù àjẹmọ́nú wọn kù, tó sì ní tán bá dín gbogbo eléyìí kù, owó tí wọ́n bá rí ń bẹ̀ ni kí wọ́n lọ fi ṣe Nàìjíríà dípò owó tí wọ́n ń yá káàkiri àgbáyé, èyí tán ló léwu fún ọrọ̀ ajé Nàìjíríà.